Foundation, because there's a name already called Bring the Violence Enterprise. It's a foundation, is an NGO too. Olóṣì. Gbogbo ẹ̀yin tẹ́ wà bíbá, you know Nigeria na anything goes, anything goes. Once you have money, kò sí kò, you know you can get anything. Olóṣì. Wájú Ọlọ́run àti ènìyàn, mo fi Ọlọ́run tí mo ní mo fi jẹ́rìí. Lọ́ọ̀yà yẹn sọ pé kóun lọ flag orúkọ ẹ̀, wọ́n ní kò fi sílẹ̀. Olóṣì, I would have allowed her to do it. Olórí burúkú. Because how they Bring the Violent Enterprise ó supersede TTN. He registered first. Ẹ tó bá incorporate TTN, ṣojú ẹ̀ fọ́, kò rí pé Bring the Violent Enterprise yẹn ó ti exist before yours. Ṣó yẹ kó àlàyé kò lórúkọ yẹn? But no, the law always catch up with people like you. Tó bá ta fẹ́ẹ́fẹ́, tó bá tó ní bá bí mi jù, ọlọ́mọ kí n máa lọ sí CAC, máa lọ flag orúkọ yẹn fún ẹ, and you will be forced to drop that name, Bring the Violent Foundation tó fi ń jalè kiri yẹn, because Bring the Violent Foundation, Bring the Violent Enterprise, they have synonyms, they sound alike, and CAC does not allow those kind of names to mislead the public. Olóṣì. Káníkà tí wọ́n ṣe ni àwa ṣe làwọn ti ṣe ni wọ́n ti ṣe fún ẹni. I don't think you will exist anymore. Aláyé bàjẹ́. Tí o bá bí mi ní inú, Yomi Fábíyì, Àbáyọ̀mí, tí o bá bí mi ní inú, wọ́n máa make sure kó drop orúkọ Page Foundation yẹn. I swear to God. Kọ̀yà lọ ṣú ara ẹ̀, lọ ṣú ara ẹ̀ gidigidi gidigidi. Ṣó ti yẹ? Ó máa jókòó síbi. I don't know how you sleep at night. I don't know how you live. I don't know how you breathe. Mi mọ̀ bó ṣe mí. Tó kún tó bá tó ẹgbẹ́ tó bá kún wọn nìkan. Trust anybody. I don't know what you think. Aláyé bàjẹ́, olè. Fraudster, con artist. Gbogbo ẹ̀ ló kún sí aláìní tìjú. Ṣé ọ̀nà ọmọ ọmọ níbi ìbò tó ti kúrò lẹ́yìn ẹ̀ lórí olè tó dúgbà tó ju wọn là tó ní pé rọ́ọ̀lù ń pa. Olùṣọ́ onírúpàlọ́ presidency, presidency, aláyé bàjẹ́. Presidency wá involved lóṣù wá tó lóṣù wá solicit for funds. Ẹ́ àwọn kindergarten ló rò bóyá bá sọ̀rọ̀ ni. If president is truly involved in this case, they have all the machinery, they have all the itinerary, they have all the funds to do everything that no public will donate a dime. Olùṣonírọ́, and harmonize and prosecute, and harmonize and prosecute. Aláyé bàjẹ́. Presidency, presidency, olórí burúkú. Pàpàrọ̀ náà kan sábà tó sọ pé I don't believe in that presidency thing. Olóṣì. Tẹ́lẹ̀ Nigeria is a lawless country. Wọ́n ti bẹ́ẹ̀ bá ilé ẹjọ́ tó bá bí pọ́nipọ́nì máa fàdé ẹ̀dá wá tí ò ní choice wá wá. Ò ní choice wá wá Nigeria because you are not a British. Neither you are United, neither you are an American. The last time I checked, mi ò rí bí British citizen yẹn. You almost going to like maybe almost 6 months. Kí ló gba ló lọ January nù? Fún àlọ́ lọ yẹn náà, olùsí bí October mi ní fẹ́ kó lọ yẹn náà. 6 months àtọ́ pé dẹ́pọ̀ ò ní lè dúró sí London, ò ní lè dúró sí UK, ò ní lè dúró sí America. You have to be forced to come back to Nigeria. Jẹ́ sọ fún ẹ, every calamity, sorry, sorry, every atrocity to commit in for you will pay for it. Gbogbo owó tó gbà yẹn, wàá yà bẹ́ẹ̀. Gbogbo owó tó gbà pátápátá lọ́wọ́ òun tó ń parọ́ fún wọn yẹn, wàá yà bẹ́ẹ̀. Olórí burúkú, olè. Wo Supojọkẹ́ Ìgè, wo Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run kò fún mi lẹ́mìí kí n burú ni. Tó bá ní nǹkan tí wọ́n yẹn kó kò má jẹ́ sọ̀rọ̀ fún mi. Ká ní wọn wà láwọ̀ ẹ̀ ní Ọlọ́run wo má wọ̀rí wo di kọ́ má bọ̀ má bọ̀ tó ti yẹ sórí FDIC yẹn, wo má wọ̀rí, jókòó dìgbà náà àdúró díẹ̀ má bọ̀. Èkó bó ṣe máa ń sọ, Èkó dùn, má bọ̀ lé. Aláyé bàjẹ́, ó lè. Nígbà tó ọmọ yẹn wà tó wà ní incarceration, nígbà tó ti ẹni tí wọ́n tán ti sílé wọn ní kí ọmọ yẹn sọ bá ní sọ pé kí ni gbogbo tó dé FDIC yẹn, gbogbo wọn náà ń búyọ̀ mi kó lè ní kò fún àwọn olówó tó pé. He's not giving them money, he wasn't giving them money. Àwọn yẹn yà lọ bẹ́ àwọn yà bá àwọn FDIC tí wọ́n ní them well. Àwọn yẹn yà lọ bá yes leader, wọ́n yà lọ bá underground. Olóṣì. Gbogbo wọn complain, this stupid boy is a stupid.
Bàjẹ́ aláwọ̀ ó láwùjú, òun rí owó, ó fẹ́ máa lọ fún ààrẹ. Mo tún pọ̀ orúkọ ẹ̀, Amẹ́ríkà ni mo wà tó yẹ. Olórí burúkú, àwọn group ẹ tó ń tẹ̀lé ẹ kiri, àwọn tó ní sùkọ́ aláyébàjẹ́, olódo ọmọ kìdàgàtì, ó ń gbọ́dọ̀ tì ní sùkọ́ lọ. Olóṣì, olóṣì méjì, ó lè Yomi Fábíyì tó bá bí owó ní bọ́dí máa fàdé dáṣẹ́ wọ́n dúró di ìkòdùn máa bọ̀ ńlé. Olóṣì, wọ́n orúkọ ẹ kò ní dáa fún ẹ, aláyé bàjẹ́. Ṣé o ní wọ́n tún sọ fún ẹ? Ṣé o bá ṣú ara ẹ ní ẹ̀gbẹ́ mi sẹ́? Ṣé o rí Bribe Finance Foundation lè ṣe é máa mi ṣọ̀kọ́ drop orúkọ yẹn, because there's a name there, there's an angel already bearing Bring the Finance Enterprise. Kí ló lè ṣe pẹ̀lú títí ẹ? It's confusing the public, it's misleading the public. Ìwọ ọmọ yẹn dẹ̀ kọ́kọ́ dẹ̀ ṣáájú ẹ̀, ṣáájú ẹ̀, ó ṣáájú ẹ̀ register, ó ṣáájú ẹ̀ incorporate sí ẹ̀. Àní tó bá register last ló bá drop ẹ̀. Tó bá ṣọ́ ara ẹ̀, Yomi, wàá drop orúkọ yẹn. Ká ní mo jẹ́ èèyàn tó burú nígbà tó lè sọ pé òun fẹ́ ṣe ń gbà máa ṣe ń kó ahead kó lọ ṣe mo kàn ní kó fi sílẹ̀. Mi, I'm not interested. Lọ́yà yìí náà, gbogbo atrocity tó ṣe tó ń ṣe online lòun náà rí nínú bí báyọ̀ mi ṣe ń parọ́ gbogbo báyìí, báyọ̀ mi ṣe ń gbogbo parọ́ báyìí, táwọn fẹ́ ṣe wọ́n àti ìwọ̀n kan tó this lady, fi sílẹ̀, leave him, I'm not interested, fi sílẹ̀. Ọmọ abọ́ ọmọ àwọn mi òun gbọ́ oúnjẹ pẹ̀lú mi ò kí ń èmi ò bá yíyan jẹ́ tó yẹn, mi ò kí ń díjú dí pẹ̀lú yọ̀bá yẹn. Nǹkan tó máa dí pẹ̀lú ẹ̀wà wájú olóṣù tí o bá tọ́ mi ní sùúrù sẹ́, tó bá tọ́ mi ní sùúrù, ṣú ara ẹ̀ torí mi mọ àjọ lọ tí mo ti lọ sọ́dọ̀ Paparano, ó ti ṣe díẹ̀, mi ò bọ́ síta, mi ì orúkọ ẹlẹ́nu ẹ̀. Olórí burúkú ẹ̀, you have the guts. Kò ní dáa fún ẹ láti orúkọ mi, kò lè ní dáa fún ẹ, kò ní yẹ kalẹ̀. Aláyébàjẹ́, olè, aláìní tìjú, olórí burúkú. Annual returns kò file kọ́kọ́, ẹjọ́ lọ conduct search ẹ́, wọ́n ní pépà méjì péré, two papers péré ló wà nínú file Yomi, olórí burúkú. You registered that company in 2019 August or July kìíní lady ẹ̀jẹ̀ sọ fún mi, olóṣì. You never file annual returns, no auditing, nothing. Kò sí single trustee by Board of Trustees. Adébọ̀sí ọ̀la, myself and my justice, myself and my justice, I myself and my justice. Ṣèkínní ṣèkínní ìwé ṣègbà ìṣàwọ̀, olóṣì, onírọ́. Irọ́ yẹn ló máa pa ẹ́, irọ́ yẹn ló máa pa ẹ́, Yọ̀mí. Irọ́ tó ń pa fáwọn yẹn ló máa pa ẹ́. Olòṣì, aláyé bàjẹ́, olórí burúkú. Oníkọ́sọ̀ bàbá Mohbad suspect, olòṣì. Nígbà tí pé owó tó ń gbà yẹn, owó gbà mọ́, ó ti mọ̀ pé ikọ̀ tó lè sọ táwọn àwọn gullible followers ẹ̀ tó fi lè dáwọ́ fún ẹ nìyẹn. Gbà tó bá sàn kan, gbà tó bá dà tó dà tún, ṣùgbọ́n yẹn náà kọ́ kú níjọba, kọ́ kú níjọba ẹ̀ castigate bàbá Mohbad ni. That's why you could allege, olórí burúkú, pé bàbá Mohbad is a suspect. Kò dé ní dáa fún ẹ. Wàá rí pé atrocity ti tiẹ̀, nǹkan tó kọ̀ mí tó lójú bàbá Mohbad ló lóṣì. January 7 ṣe bóyá kó yọjú sálẹ̀kùn, aláyé bàjẹ́. Ó ṣe tó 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 yọ, kí ló tó wálé, kí ló tó wà tó mọ̀ kó tó wà lẹ́fẹ̀ẹ́? Olóṣì, aláyé bàjẹ́, onírọ̀, olè. Mo tún gbórúkọ ẹ, Yọ̀mí Àbáyọ̀mí Fábíyì Lukman, kò ní dáa fún ẹ, olè, olórí burúkú, olóṣì. Àwọn ọmọ ẹ ló máa rí ọ̀hún yìí lórí burúkú. Òun bá sẹ́ni sọ̀rọ̀, I know you don't know anything. Olóṣì, ó tún bọ̀tà, kì í ṣe suspect, kò ní dáa fún ẹ, ẹlẹ́nu méjì, olè. Ṣèyí sọ̀rùn, aláyé bàjẹ́. Wọ ìwọ tó bá tún bí ìwọ tó tọ́ mi sùúrù jọ kí wọ́n sọ fún ẹ, mo ti lọ sọ́dọ̀ pàpàrọ̀ ọjọ́ díẹ̀. Ìwọ tó tọ́ mi sùúrù, tí ìbá bẹ flag orúkọ foundation tó ń gun ẹ̀yìn yẹn tó fi ń jalè kiri yẹn, tí ìbá gbà ní owó ẹ̀, olóṣì. Anybody here, ẹ lọ sí CAC. CAC is a public office. Tí wọ́n ní mo parọ́, anybody tó wà níbà, ẹ̀rọ ìlọ sàbújá bóyá 2,500 àbí 5,000 àbí kí ni lọ fún conduct search. It's free. If I'm lying, ẹ lọ conduct search, ẹ lọ sí CAC, Corporate Affairs Commission, l'Abuja, Wuse Zone 2 àbí ibi tó Wuse àbí ìjọba tó wà. Ẹ lọ conduct search lórí Break the Silence Foundation, lórí burúkú UNESCO wọ́n sí bíbáyìí.
Kó tó dé fìlà bíi fìlà àjà ọ̀pọ̀ àjàsùkò ayé àtijọ́ yẹn, olórí burúkú wá bí. Tó bá léèyàn ní Nàìjíríà, aláyé bàjẹ́, Nàìjíríà ò ti wá torí school. Sọ fún wọn pé fún wọn ní $5,000, ₦5,000 péré àbí 10,000 ní kò lọ bẹ́ẹ̀ conduct search ní CA, Public Affairs Commission, lórí Bridge Funding Foundation, gbogbo àwọn members, àwọn board of trustees tó wà níbẹ̀. Aláyé bàjẹ́, onírọ́. Yọ̀mí parọ́ fún ẹ, o tó yẹn, o tó àgbáyà. Bàbá lẹ́kọ̀ọ́ ló máa jẹ́ o, ọkọ yẹn kọ́ ló máa jẹ́ o, bàbá àwọn ọmọ kọ́ ló máa jẹ́ o. Olófo tí Yọ̀mí rarọ́ fún ẹ, olóṣì. Wọ́n ṣe máa ṣe CAC lélẹ́yìí. Tó bá fẹ́ register company CAC, you can put your name nìkan. I think they give you between 60 or 90 days to come back and rectify. They can allow you to solely register, put your own name there alone. Obi your first people, sometimes people register come because your first contract to first start fi ṣe nǹkan. They will first of all waive that for you. Between 60, I think how many days, 60 days, sorry about. You need to go back and then rectify, put everything in order. Appoint directors tó bá jẹ́ kí limited company lórí corporate. Tó yẹ kí foundation. Then you now appoint your kí ló ń pè àwọn member of àwọn board of trustees. That's what happened. It's allowed. Ẹ lọ wò ní CAC. Tó ní to school lóòdù yẹn bí nígbà ló ṣe possible. Báwo ló ṣe máa possible kí Yomi register foundation tí ò sí NGO, tí kò sí board of trustees? But it's possible because CAC allows that. Tí wọ́n lè ṣiṣẹ́ tó àti after 60 to 90 days ní ìrántí máa wọ́n ló máa lọ wò. You need to go back there and rectify it and put everything in order. Olóṣù kò padà lọ́mọ́ ó lè. 2019 ti fẹ́ sàkíní yẹn o, kò rí nǹkan kan fi ṣe, kò rí nǹkan kan fi ṣe, ó lè. Ọ̀rọ̀ tí gbà yẹn tí mega testimony tó wá bá mi kì í ṣé òun yẹn mega testimony èmi mo sì lọ bá mi kì í lè nìkan tó pè ní mega testimony èmi lọ bá lé ní ìgbà yẹn ibi à ẹ̀ẹ́dẹ̀ ní ìdẹ activist tó lè bá wa ṣe iye fún ẹ̀mú yìí o. Olùsí olórí ẹni lẹ́ni ó rò rere sí ẹ. Ó ní ẹ̀yẹ̀ mi bá fílì yìí, mi ò mọ̀ ń dalágbà yẹn, mi kún wọ eré ẹ̀mí ìfẹ́ ń wo Yorùbá movie báyẹn. Mo kò mọ̀ pé ìlànà actor àdó mi rí ọmọ jókòó wo 1 hour fún movie yẹn, even 20 seconds mi ò rí àwọn wò rí. I don't watch them. Tí lady dẹ́ gbé Yọ̀mí sórí aago fún mi wájú Ọlọ́run àti ènìyàn, mo fi ọmọ tí mo fi búra. Nígbà tó a sọ tó pé àyẹ̀wò bá dá stage o, ẹmọ kọ́tọ́ sọ, ẹmọ bá ti dá stage fún ẹmọ kọ́tọ́ sọ, ṣé wọ́n lè sanwó mi? Ó lè. That was the first thing he said. Èmi ò kàn record èèyàn ni. That was the first thing he said. Lady yẹn ó lè wà testify sí. Olóṣì tí bí mental testimony ṣe bó ti wá kó ó wá kojú ẹ̀ rí lọ́dọ̀ platform 870 gbà yẹn, olóṣì. That was the first thing he said when that lady put him on the three-way call with me lórí WhatsApp. The first thing he said nígbà tó ní kọ́ wá dá kí Yomi wá dá sí EJFM, wọ́n ní ṣé wọ́n lè sanwó mi? Kó wọ́n wá ní àbánu ṣe máa rán yín níṣẹ́, bánu ṣe máa ní pé kí wọ́n bá wọn ṣe tọ̀ ní fún olè. So that means ó ti that was his mindset for this JFM. It's a money making venture for him. Olórí burúkú. It's a money making venture for him. Olórí burúkú. Owó yẹn wá ti lọ lẹ́sìn. Olùsọ́lẹ̀ ọ̀nà White House. Wọ́n ṣe wà báyìí sí, wọ́n lè drive, wọ́n lè lọ sí 2 hours pàdé White House. Olóṣì tani onílẹ̀yà fọ́tò wájú White House? Aláyé bàjẹ́. Àwọn olódo, àwọn tí òun ríta, àwọn tí òun were exposed, àwọn ló lè máa fi tún pé o lọ sí kí ló ń forúkọ bíbá, o lọ sí Washington DC, o lọ sí White House. Orí ẹ̀ fọ́. Trump ráyè ni Trump ti nǹkan tó bá Trump sí bó ṣe máa kọ́ àwọn illegal migrant kò ní lọ Amẹ́ríkà. Nǹkan tó bá nìyẹn. Olóṣì, olóṣì. Tani ó ń lọ gbogbo Amẹ́ríkà tó wà níbí báyìí, àwọn tó ń gba Amẹ́ríkà níbí, tani ò lè lọ fún bàtà lọ ya fọ́tò wájú àṣọ? Aláyé bàjẹ́, olóṣì. Kọ́kẹ́ nǹkan kékeré ló máa ń jọ lójú, nǹkan kékeré ló máa ń jọ lójú. Tani ò lè lọ? Ẹ tó bá fẹ́ hùn sí, tani ò lè lọ White House lọ ya fọ́tò wájú, lọ ya fọ́tò níbi White House? Olóṣì, olóhùn lọ́bẹ̀, òun lọ síbẹ̀ nítorí jẹ́ fún ẹ̀ kò lè ní dá fún ẹ. Ó lè aláyé bàjẹ́. Ojú ẹ̀ ní fitifiti, ojú ẹ̀ kéré ju gbogbo ara ẹ̀ lọ. Very, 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 very tacky person, very tacky, very tacky. Olóṣì, mo ti dárúkọ ẹ, bá mi gbé fún, kò dé ní dá fún ẹ. Gbogbo.
Your audit annual returns for Break the Foundation? When last did you file? Olóṣì, olè. Are you aware there's another NGO called Break Finance Enterprise? Do you know? I'm sure you know. Tó o bá mọ̀, mo sọ fún ẹ̀sìn. Tó o bá ṣọ́ ara ẹ sẹ́, wàá drop orúkọ yẹn. Because two NGOs cannot bear a name that have a striking resemblance. Break the Finance Foundation, Break the Finance Enterprise. They sound alike. It's misleading. It's confusing. And that's what KCAC kicks against. Kò fún ọ lówó náà kọ́ ni. Kí ni anything possible now? Ẹni tó lọ conduct search kan tán ní o lè photocopy, o lè ṣe kankan. Ṣé wọ́n máa yọ kó yọ jáde? Gbogbo document wà lọ́wọ́ ẹni yẹn sẹ́mi kò ní post ẹ̀ ni. Ọlọ́run ní ìbá post ẹ̀ wájú Ọlọ́run àti omi ìparọ́ fún yín. Òun nìkan ló wà ní foundation yẹn. Kò ní no board of trustees kankan. No board of trustees. None. Òun nìkan. Olùsí one member fund, one member NGO. Olè. Pẹ̀tọ́ wọn kò lè ló fẹ́ máa fi jà. Kò fẹ́ bẹ́ẹ̀ anybody pín owó. Kò má lè fi àwọn ìgbà tó dẹ̀ sí rówó díẹ̀. Kò má lè fi expander. Kò má lè fi tòní school àwọn aláyébàtẹ méjì, àwọn olè tẹ̀lé jọ ń jalè méjì. Ó kò má lè fi wọ́n ṣe member. Olóṣì, because you don't trust them. Olóṣì, you don't trust them now. O ṣe trust ara ẹ̀ gan. Ìwọ olè yíyọ, all about the money. Tó bá lè kí mo report ara, repeat ara mi. Kí ló sọ nígbà tí mi ká tọ́ tí wọ́n ní ètò gbèmí tó gbé ẹ sórí three way call fún mi? Kí ló sọ? Ẹ jọba wa dá sí NGO, ẹ bá wa dá sí G4M. Olóṣì, kí ló sọ? Ṣé lè san rẹ́ mi kàdé pé ṣé lè sanwó mi? Olè. That was your motive, that was your intention in this case. Aláyé bàjẹ́ bẹ́ẹ̀rẹ̀ níbo ẹ máa kọ́ wọn yín fún ọ̀pọ̀lọpọ̀ yìí. Bí yọ̀mí ṣe wọ̀nyẹn mọ́ òbí oníbọ̀dí máa fàdé dá kó tẹ FDIC l'Àbújá, wọ́n dúró dé torí àwọn yẹn ló kó bá wọn. COP yẹn ló kó bọ̀ òun àti Supuluke. Tó bá bí ẹ̀dá Yomi Fábíyì, Àbáyọ̀mí Fábíyì, tó bá bí ẹ̀dá, step your feet into FDIC Àbújá. Tó bá bí ẹ̀dá tó ló ti bá yé jẹ́, ó ti bọ̀ lọ́jẹ́ níbẹ̀ yẹn. Tó bá bí ẹ̀dá ṣùgbọ́n kẹ́yìn ó mi ìfẹ́ sọ̀rọ̀ olùsí. Ó máa yẹ títí títí tí ká gbé case wá síwájú wọn kó wá dí pẹ̀lú ẹ̀mí kan ní owó sílẹ̀. Mi ò ń bàbá mi ò ṣe gbogbo lóko báyẹn. Olùsí, èmi má believe pé you miss your Waterloo someday, someday wàá miss Waterloo. Èmi ò bẹ yẹ ti di pẹ̀lú báyẹn tó yẹn.
Èyí náà ẹjọ́ ẹ̀ Ó kàn máa lanu gbàgà, máa tún tsọtsọtsọtsọtsọ.
Tó nígbà
Wàá wá sọ gbogbo ilé ìyọ̀mí, á wá wọṣọ, á máa bọ̀ ní ẹ̀ ti sọ gbogbo nǹkan tẹ́ ní sílẹ̀, ó ṣẹnu kí olòṣì.
Má bọ̀
Nǹkan tí ò mọ̀ ń pa bọ́ ṣe ṣe, òun náà máa bọ́ tà tó bá ti gbọ́ information, á máa wọ sọ́tọ̀tọ̀tọ̀tọ̀ pé Ẹjọ́ ẹ̀ pọ̀ jù.
Commit.
Wọ́n lè lọ sọ́dọ̀ Fabiano náà nìyẹn tó ń tutù.
Àwọn ọlọ́pàá wọ́n béèrè fóònù.
Kọ́ kọ́ má ju ẹnu ẹ̀.
Ọlọ́pàá tó béèrè fóònù lọ́wọ́ ẹ̀.
tó fi máa yé trend náà tó
Wà á tọ́ka sí ẹni ọlọ́pàá tó béèrè fóònù lọ́wọ́ ẹ̀, wà á tọ́ka sí fún tó bá dé. Olóṣì. Ó sá.
Wọ́n gbọ́ tó ń fọ́ọ̀mù sí wa ní ó ti dára, ó ti dára sílẹ̀.
Yomi ti refugee o.
Ìtọ́nà bẹ́ẹ̀ ti fi gbàgbúrò ẹ̀ tó ní bolo ti fẹ́.
Ó jẹ́ kí ṣe ó máa padà wá lé sẹ́kùn ní choice. Aláyé bàjẹ́. FDIC wọ́n ń dúró díẹ̀, wọ́n ń Jọkẹ́ wọ́n ń dúró díẹ̀.
Ọ̀sìn èwo ní FDIC?
Èyí tó pẹ̀lẹ́ ní màá sọ gbogbo ọmọ tó àlábùjá tó wà ní FDIC yẹn.
Ìmọ̀ bíi tí wọ́n fi pé gbàdẹ́ pé ó náà gbà mú sórí lórí lọ́rọ́ ọkọ̀ ṣọ́ọ̀ṣì tó sáré kì í bẹ́ẹ̀ ló bọ́ ta wá sọ.
Torí ẹ̀ka petition gbogbo wọn
Wọ́n pé kò mọ kankan, wọ́n kàn ṣáà sọ létí, òun náà ṣáà sá fún ta.
Public mi kò fi sọ̀rọ̀ ni.
Fẹ́ wá fọ́ǹbù.
Mi kò fi sọ̀rọ̀ ni. Olóṣì gbogbo. Ah, ó dùn mí kí mi ò burú. Mo ṣe ń ṣe pé mo lè tó, mi ò burú dénúdénú báyìí. Ó yẹ kí n tí pẹ̀lú gbogbo ilé ẹyọ kọ̀ọ̀kan ni. Èèyàn onírò àwọn olè bàbá ẹ máa parọ́ fáwọn public. Ẹ máa parọ́ fáwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Olóṣì, case wo lọ́nà Àbújá? Kò sí case kan l'Àbújá. Ẹgbẹ́ táwọn lọ́wọ́rọ́ náà pa. Kò sí case kan l'Àbújá. Ẹ̀yìn èèyàn lọ́nà pa case òṣùwọ́n lọ́nà Àbújá. Case lọ́nà Àbújá o. Máa tuntun sọ, kò sí case kankan ní ẹni ìwé. Ẹ má jẹ́ ń tàn yín. Ọlọ́run nìkan ló máa gba justice fún Mohbad. Kíjọ́ tó Mohbad ò bá rí justice ayérayé, which I feel pé justice is a minute nìkan fún mi. Justice Ọlọ́run tó le jù, ó máa be fun nítorí Jọ ń tàn yín. There is nothing going on in Abuja. It's a lie. Olóṣì. Nothing is going on in Abuja. Tó bá yìí kí n máa dowó yìí fún just wo ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níbo? Ṣé àti presidency àti Yomi fọwọ́ ẹ máa dá owó yín fún tó bá wù yín, ẹ máa waste owó yín. Eh? It saddens me to say J4M is almost, ní ìfẹ́ fi gbogbo ẹni sọ. Olóṣì. We are dealing with corrupt government. Government ò fẹ́ ṣe nǹkan kan. Kí ló fẹ́ kí tí government bá ṣe kọ̀ọ̀kan, kí làwọn sì fẹ́ lè? What can we do? Nothing. That's what is going on in this case. Kò sí nǹkan kan tá lè ṣe. The government refuse to take up their responsibility. What can we do? Nothing. Yomi wá ṣe mi ké òun fẹ́ máa òun gbé Tinubu mọ́ra, kò ní dá fún ẹ. Tinubu mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní kí ló kọ́ Tinubu? Olóṣì. Kò sí nǹkan kan tó ń ṣọlọ ní Àbújá, má jọ tán yìí. Nothing. Kò sí case ní anywhere. Olóṣì. The only thing they did, even underground tó láwọn kúrò underground kan, the only thing they did for this police pé wọ́n kò wá oúnjẹ fáwọn ọlọ́pàá lásán. And I said it once. Wọ́n kò wá oúnjẹ fáwọn people yìí ní ọ̀tá. Wọ́n investigate, wọ́n ṣe kí náà investigation my foot. Àyàn onírọ̀ òṣì, àwọn olè gbogbo. Nothing is going on. There's no case in Abuja. Nothing is going on. Nothing in Abuja. Nothing in èmi ìmọ̀ tí kò bọ̀ l'Abuja yẹn, má dà wọn lóhùn yẹn, má jọ tán yìí. Kò sí kankan tó ṣe l'Abuja. Nothing is going on in Abuja. Olóṣì. Ìgbà wọn ti fi spend sílẹ̀ tí nǹkan bá ṣe wọn ti, why did they tell him to come back? Olóṣì gbogbo onírọ̀. Omi tó fi àti gbogbo tó lára yìí, omi tó tọ̀ lára yìí, sẹ́ni tó mú lọ síbẹ̀ Ìdàmọ́lá, ask them, has any one of them, have they summoned them back to Abuja? Onírọ̀ òṣì, olè gbogbo, aláyé bàjẹ́. The only thing is underground people and Yomi, the only thing they did, or they underground, maybe they meant well o, but unfortunately, the only thing they could be achieved ni pé they made wọ́n fáwọn ọlọ́pàá yẹn lówó. They gave them avenue to make money. That's it. Ó ti tán. Sọ́mọ́jọ́ dáwọn lóhùn tí bọ́fà ẹ̀ bá gbẹnu gbòǹgbẹ̀ síta tó parọ́ fún yín pé jọ́sìn wọn bí irọ́ náà pa o. Nothing l'Abuja, nothing, nothing. Nothing, nothing is going on. Olóṣì jọ́sìn wo ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀? Aláyé bàjẹ́. Tó bá bí ẹ̀dá sẹ́yọ̀ mi, máa bọ̀ Nàìjíríà. Tó bá tún wá dé Nàìjíríà dé kò tán, ìwọ lọ sí Àbújá, lọ sí FDIC. Ṣèbí that's the Federal Bureau of Investigation, FBI Nàìjíríà. Olóṣì gbogbo wọn, they are all corrupt láti òkè délẹ̀. Gbogbo wọn bẹ̀rẹ̀ yẹn, very few officers péré nìkan ni ò corrupt. Ẹ máa mú wọn lọ, ẹ máa lẹ máa wọn suspect lọ síbẹ̀, wọ́n máa gbowó lọ àwọn yẹn, wọ́n á fi wọ́n lẹ̀, ó ti tán. Ṣé kí justice náà lẹ̀ nìyẹn? Olóṣì, aláyé bàjẹ́, olè. Tó bá bí ẹ dá sí, ìwọ wá náà máa bọ̀ Nàìjíríà, máa bọ̀, wọ́n máa bọ̀. Olóṣì, ó ń wẹ lálàgbọ̀n, kò ní dáa fún ẹ. Olóṣì, aláyé bàjẹ́, onírọ́. Ṣé o sọ fáwọn ẹ̀mẹ̀wẹ́ ẹ̀? Ṣé o sọ fún ọ pé lọ́ọ̀yẹ̀ ẹ̀kọ́ lẹ́tà pé òun á sọ pé òun á mú ẹ wá January 7? Today January 23rd. Wọn ò rí break light àti wà lọ́ọ̀yẹ̀ ká wọn ò rí ẹ, wọn ò rí yín lọ́ọ̀yẹ̀ dẹ̀. You made your lawyer to write to Alágbọ̀n pé you are coming January 7th or 6th. 23rd lè wọn ò rí ẹ. They sent you several invitations. Olóṣì ọwọ́ ẹ̀. Tí o sọ fún wọn, tí o sọ fáwọn èèyàn ẹ? Olóṣì, olè, aláyé bàjẹ́. Nǹkan tó dárúkọ mi lẹ́ẹ̀kan sí tí ìbá bẹ́ẹ̀ gba Break the Silence Foundation ní ọwọ́ ẹ̀, torí orúkọ yẹn ó mislead public, ó dẹ̀ confuse public. Ó yẹ kí n ṣe lẹ́yìn kí n má kí n dákẹ́ ni, ṣùgbọ́n orí ẹ̀ tó burú yẹn bí eku, orí ẹ̀ tó burú bí eku tó ń léwèrè yẹn, ó lè lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ olùfọ̀ ìjọba padà lọ sí acting ẹ̀. Olóṣì. Gbogbo àwọn ẹgbẹ́ wọn ṣe acting, wọn ara mú nǹkan mímọ́ wọn, they will find another business to do. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe àfi kó máa thrive, kó máa breed on people's calamity. Ṣé owó tó ló mú ló kọ́lé ṣe wọ́n sọ pé owó bàbá akínọ́gbòrògbò, bàbá Ìjẹ̀ṣà. Olóṣì ọwọ́ ẹ̀, ó tún ti ra mọ́, ó tún ti ra wọ́n mọ́ case Mohbad. Ó ti dún mọ́, ó ti dún mọ́. Olóṣì àṣẹlẹ̀ àmàṣẹ́jú papọ̀, very tacky. Ẹni bó ṣe rí, very tacky. Lọ́wọ́ definition tacky, very tacky human being báyìí. Mi lè ra ní 1 cent. Olóṣì. Ẹ fẹ́ petition, kò ní dáa fún ẹ. Tó bá ṣe kan fún mi lamẹ́ríkà, Amẹ́ríkà ni wà, kò ní dáa fún ẹ. Wá sí nǹkan fún mi ní báyìí, ayé ò ní bàjẹ́, òní bẹ́ẹ̀ ní bàjẹ́. Nàìjíríà ti pé irọ́ lẹ fi strive. Olè. Yomi is a thief, thief, a con artist. Nothing is going in Abuja, nothing. The only thing they did for this police is to get these people arrested, took them to Abuja.
And these policemen are using these guys to make money, demanding money for them, extorting money for them and releasing them back to the public. Olóṣì, case closed. Olóṣì aláyébàjẹ́, kò ní dá fún ẹ. Aláyébàjẹ́ olè. Àní mo sọ sẹ́, anybody bó jẹ́ Spending àti èmi tí bá perverse justice, kí n jẹ yẹ tọmọtọmọ. Mo sọ, mo fi gbogbo ẹnu sọ ní àdàbí. Ẹ tó mọ̀ mí bíbá, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi. Nǹkan tó mọ̀ mí gidi bíbá yìí, ṣùgbọ́n kí ni inú rẹ̀ kan tí mo ṣe? Ó easy láti ríṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì ni, ó easy ni, ask anybody in America. Ṣùgbọ́n inú rẹ̀ kan tí mo ṣe in this America, I lost my job for 2 good months, but mo sọ fún Ọlọ́run, àdàbí tí n bá defend ọmọ Spending tí òun jẹ́ pé kìíní, I told God, fi sọ mí. At the end of the day, what did I get? I got something better. Idiot, olórí burúkú olè. And I can repeat again, ìmọ̀ ọ̀rọ̀ fẹ́nìkan, ọ̀rọ̀ fẹ́nìkan kò gbé wá bí òun tuntun sọ tó kà fún somebody something. Ó jẹ́ Spending, ó jẹ́ mi, kí n jẹjẹ, but mi mọ̀ pé èmi ò jẹjẹ. Ọlọ́run tó fi ṣe kí ni, Ọlọ́run tó fi sọ fún mi ni, because that boy was someone running into depression. Tí o bá ń ṣe èmi tọ́lọ́run ló fún ọmọ yẹn, mo dúró tì í. 1st of January, ọmọ yẹn pé mo sunkún ni tóun mọ̀ bí tóun bá wà. And I told you, you know what, you're too useful exuberant. O ti kọ́ ọgbọ́n, ayé ti kọ́ ẹ ní ọgbọ́n nísìn tó wá bí jókòó sí. Gbogbo ọ̀rẹ́ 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 ló kó bẹ́yìn. But she has learned his lessons. He has learned his lessons. Àdàbí tí bá fi justice bá fẹ́ ní bàbá justice, kí n jèrè ẹ̀ tọmọtọmọ fẹ́. Ṣùgbọ́n mi mọ̀ pé oore Ọlọ́run dẹ̀ ti wá sọ fún mi. Because tí for olóní ọ̀rọ̀ dára tí mi expect, I got what I wanted for Ọlọ́run tí ọjọ́ mo ti ń lè ṣe gọ́ọ̀mẹ̀ntì pé tí mo padà rí ó ìsìlẹ̀ bèèrè l'Amẹ́ríkà, ó ìsìlẹ̀ àti ṣe gọ́ọ̀mẹ̀ntì ni. Are you talking about? And that was what I told God. Tí bá perverse justice in this case for 2 good months, I was off job. Kọ́lọ̀ ń jẹ mí níyè kí n di homeless, kọ́ gbalẹ̀ lọ́wọ́ mi. Kí n di homeless, kọ́ gbalẹ̀ lọ́wọ́ mi. It didn't happen because we are just waiting for February. February. Mo ṣe case kí wọ́n pè Wunmi. You say you are looking for justice for your husband, Wunmi, torí Ọlọ́run. You have never turned up one day. You are the prosecution witness, Wunmi. You never turned up one day. The case didn't come up. To come and what? Prosecute this case on behalf of your husband. Even if you claim the nurse is in caused the death of your husband, Wunmi, kó má lè fi ọjọ́ kan turn up
Ó ṣì lọ́jọ́ kọ́kọ́ rí burúkú lọ rí o.
for your husband.
Amẹ́ríkà tó wà yẹn ló ti mọ̀.
Eh?
Ó lọ ṣì.
Ní magistrate court.
Bẹ́ẹ̀ sì yọ mí o.
Each time the party pick case báyìí, they look at back, you are nowhere to be found.
Ó sì.
Spending ọmọ náà tí ọmọ kọ̀ọ̀kan ló ń jìyẹ. Láti ẹni náà sí I don't know that aspect. And I thank God. Máa ṣe ìtàn gbèsè kò ṣe ìjọ aṣọ tó ń gbàgbàkúgbà. Ó ti ní next adjourn date, which is what you want. Ó fẹ́ kọ́ da case yẹn lónìí. Wùmí kò tó fẹ́, ó fẹ́ kọ́ da case yẹn lónìí. Which is what they gonna do at the next adjourn date. Because the judge cannot keep adjourning and you will not come up in court. And you are the prosecution witness to come and witness how the nurse caused the death of your husband. You never turned up. Kí ló dé? Kí ni sẹ́ni ṣe fún ẹ? Kí ló máa ń ṣe fún ẹ?